Nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fi mú èrò wa aláti continue ẹ̀. Àwọn kan ẹ bá ṣe rally, kí lẹ̀ ń gain nínú rally? We gain a lot inside rally, a lot, because I keep quiet ń sìn. Nítorí Tinubu ló wà bẹ̀rẹ̀ ṣe kept quiet? Nítorí pé Tinubu jẹ́ ọmọ Yorùbá ló ṣe kept quiet? Nítorí pé jẹ́ Yorùbá ló wà president ló ṣe kept quiet? Àsìkò tí Tinubu wà bẹ́ẹ̀ gangan, àsìkò yìí gangan ló yẹ ká máa ṣe rally ní every week, every time, every second ní gbogbo ibi tá a bá wà. Mi ò pẹ́ náà Nàìjíríà kò ṣe rally o, because mo mọ̀ pé ẹranko ni wọ́n ń bẹ̀ yẹn. Wọ́n sì lọ wọn kan, wọ́n sì pín pa wọn kan ní last week. Mi ò pé ọmọ Nàìjíríà kò ṣe jáde fún rally, but àwa táwa ní diaspora, we need to put our foot down in any country we are, because that's the only thing we can do for now. Àwọn bàbá kan wà, Victor Taiwo, àwọn ń bá wọn olóṣèlú sọ̀rọ̀ kiri, wọ́n ń bá wọn ṣe meeting. I give it to bàbá Victor Taiwo. Bàbá Bánjí Akíntóyè, àwọn ń kọ lẹ́tà sí gbogbo ìlú tolúkálùkù mọ̀ ṣe nìyẹn o. Ẹni bá jáde tó sọ fún mi pé mínísítà kan kò lè jáde kó sọ̀rọ̀ nípa Yorùbá Nation, onítọ̀hún yẹn mi ìmọ̀ problem ẹ̀ o, because mínísítà yẹn gangan tó bá yá, òun gangan máa wò pé, ah, Yorùbá Nation máa pè wá, and àsìkò tá lè díje, tá lè ṣe rally nílé, because Tinubu ló wà ń bẹ̀, ó dẹ̀ mọ̀ nípa Yorùbá Nation. Tá a bá frustrate wọn pẹ̀lú rally wọn round the world, tá a lọ sí gbogbo embassy tó wà ní round the world, báwo ni Tinubu, báwo ni wọn tó wà ní house ṣe fẹ́ ṣe? Wọn ní ọmọ tó bá gbé ọwọ́ nìyí ẹ̀ máa ń gbé. Àwọn oníràbọ̀ omi ò ní bá yín dáwọ́ ìbọn, Ọlọ́run ò ní jẹ́ láyé mi. Mi dẹ̀ ní rán ọmọ ọlọ́mọ kọ́ lọ jagun, mi dẹ̀ ní rán ọmọ ọlọ́mọ kọ́ lọ sínú igbó kọ́ máa lọ báyọ̀ ọjà. Iṣẹ́ Nigerian government nìyẹn. But nǹkan tẹ̀mí lè ṣe òun ni pé tẹ́ bá ti agree pẹ̀lú mi, tí bá ti ríyàn 20 àbíyàn 30 tó ti agree pẹ̀lú mi pé gbẹ̀dú o, rally yìí o, ẹ jẹ́ à continue ẹ̀, bàbá, a ti wà lójú títì padà nìyẹn o. Kí ni mo sọ? A ti wà ní ojú títì padà nìyẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wo program, ẹ bá mi share ẹ jọ̀ọ́. A ti wà ní ojú títì padà nìyẹn, because that's the only way tí wọ́n fi lè ẹ wo rally tí wọ́n ṣe níjẹta, tí wọ́n ṣe fún Mohbad níjẹta. Ẹ wo àwọn papers tó gbé náà nígbà tí èrò tó tó èrò wà níbẹ̀, tí wọ́n rí vibration yẹn, tí vibration yẹn high, everybody, everywhere mí kìkìkì. But bá ní pé káwa ṣe rally sí, àwọn kan á dìde, wọn náà àwọn ò lè jáde, àwọn ò lè ṣe gbá. Nígbà tí Tinubu wá sílé, tó wá sí London, mo wà pẹ̀lú àwọn tó wà tó gbé rally lọ síbẹ̀, tó lọ pariwo lé lórí. Wọ́n lè níwọ̀n ọmọ wa, but nígbà tá a bá mì wọ́n, a ní láti jagun. Ọkọ believe ní pé kọ́ sọ pé kọ́ lọ jagun, ọkọ believe ní pé kọ́ lọ jà. Èmi ò believe nù yẹn. Tàbá lọ sí ibi tí wọ́n ti lè mú wa, tí wọ́n lè pa wá, tara ń ṣe rally, peaceful rally, tá a fi ń wọ̀n wọ́n pé this is the reason why we have to have Yorùbá Nation, this is the reason why we have to have Yorùbá Nation. Ẹ wo nǹkan tí Awólọ́wọ̀ ṣe, tó ṣe nígbà tó wà láyé, gbogbo ẹ̀nà wọn lábí ti bàjẹ́ náà. Ẹ wo gbogbo ẹ̀nà ti bàjẹ́, kò sí kankan bẹ́ẹ̀ tó wúlò mọ́. Ṣebí Yorùbá ló ní NTA kan tó gbé kí Ọbásanjọ́ tó fa gbẹ̀ ní Nàìjíríà lọ́wọ́, àbí Yorùbá kọ́ ló ní ni? Ṣé ńgbà tá à ń grow up, ṣé kòkó kọ́ ni gbogbo wa tó fi kọ́ oríṣiríṣi kan sí Nàìjíríà? Most of us, àwa dẹ́yìn, àwa sit back, àwa dúró, a dúró.
Àwa wò pé ok, ọmọ Yorùbá ti bọ́ bẹ̀, ṣé ká padà ká má ṣe rally mọ́? Ọmọ Yorùbá ti bọ́ bẹ̀, ṣé ká padà ká sọ pé a fẹ́ dúró ni? Tàbá ti fẹ́ ṣe nǹkan kan, àwọn kankan ní ẹni sùúrù o, ẹni sùúrù o. Tàbá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ẹ má sọ̀rọ̀ o, nítorí pé ọmọ wa ló wà ń bẹ̀. Èyí tó wá da gbogbo ẹ̀rú, tó jẹ́ kí gbogbo ẹ̀rí yán ti yánrin ju pé nígbà election, àwọn kan ní kẹlẹ́ gbé sídìí ọmọ wa. Adẹ náà ṣe Yorùbá Nation. Nígbà yẹn mo jáde, mo kégbe pé anybody tó bá ti ní kí anybody dìbò fún anybody tó ń yan ẹ̀yìn kan láàrin wọn, onítọ̀hún ti ń dalẹ̀ Yorùbá o. Gbogbo wa kept quiet. Láti ọdún kan, kò sí nǹkan kan tèmi rí tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation. Ó dẹ̀ ń dùn mí. Àwọn kan sọ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ọdún 4 ń sìn lọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Èmi mo sọ̀rọ̀ yín last week, ọkọ ní mò ń bú bàbá Akíntóyè. Èmi ò bú bàbá o. Àná àwọn tó ní mo bú bàbá Akíntóyè pé mo sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kọ́ lọ kọ́ listen sí mi carefully sí i. Ọ̀rọ̀ tí mo sọ, mi ò bú bàbá Akíntóyè, mo sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Mo sọ àwọn nǹkan tí mo rí tó ń ṣẹlẹ̀ nítorí pé a ò lè dákẹ́, kakọ̀ dákẹ́ ká má sọ̀rọ̀. Tí a bá rí nǹkan tó ń ṣẹlẹ̀, tá ò bá sọ̀rọ̀ as a media man, wọ́n á ní ó dàgbà gbàbọ̀dì ni fún ọmọ Yorùbá. Torí stage tèmi dé yìí, máa ń sọ bí bàbá Akíntóyè bá ṣe nǹkan tí ò dáa, mo gbà fún wọn o. Mo dẹ̀ believe ní leadership ẹ̀. Tó bá ṣe nǹkan tí ò dáa, máa bọ́ta máa sọ̀rọ̀. Anybody ò lè dí mi lọ́wọ́. Òun nìkan ló jẹ́ kí mo bẹ̀rù nínú Yorùbá Nation tí mo bẹ̀rù bàtà má sì ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn, máa jáde sọ. À ń sọ̀rọ̀ nípa fẹ́ gba Yorùbá Nation. Àwọn kan sọ̀rọ̀ nípa àwọn fẹ́ ra, wọ́n fẹ́ jagun. A jẹ́ ń sọ fún wọn pé kí ló kàn wá pẹ̀lú ogun? Nígbà tá a máa bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, rally la fi bẹ̀rẹ̀. Most àwọn tó wọlé wá, rally tá a ṣe in the beginning yẹn ni wọ́n rí tó fi jáde tẹ̀lé wa. Àwa dé ibì kan, àwa stop rally yẹn. Àwa nítorí àwọn kan wọ́n wá mú wa ká stop nǹkan tá a ṣe tí àwọn èèyàn ńláńlá tó fi tẹ̀lé wa. Tẹ́ bá rántí ọ̀rọ̀ rally nígbà COVID, tọ́ní ká jáde, tọ́ní ta ní ká má jáde, táwa kan ṣàgídí kan jáde. Tẹ́ bá rántí rally October 1st, táwọn kan yìí mọ́ra wọn lọ́wọ́ pé lọ́wọ́ lọ́wọ́ dálẹ̀. I will need láti bẹ́ anybody jiyàn. We know what we did. When we put it down, wọ́n gbà wọ́n náà, wọ́n ṣe báyìí náà, wọ́n ṣe báyìí. We are seeing every one of them. We know what they did. So we keep quiet because àwa kan wà, a ò fẹ́ oyè, a lè fẹ́ kẹ́yìn wa, but a fẹ́ kí iṣẹ́ tá a ṣe kó ní result ni. Rally yẹn la bẹ̀rẹ̀ tí ó fi mú government tó fi ń béèrè, tó fi ń nọjú, tó fi ń nọrùn. Rally yẹn náà la tún fẹ́ ṣe tí government tó sọ pé fẹ́ sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́, tó fẹ́ di wàhálà, tó fi di pé wọ́n lọ fọ́lé ilé ẹ̀tọ́ lọ fọ́. Yorùbá Nation yìí, tí gbogbo wa bá jókòó tá à ń búra wa, táwọn kan ń lọ ọ̀tún, táwọn kan ń lọ òsì, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń ṣe drama wọn, ó ti wà látìgbà yíya Akíntóyè, so kò jọ wá lójú. Ṣe kí ló kọ bàbá tó bá wo lọ́wọ́ ọdún, ṣe Akínlóye àbí kíní kan, ó ti wà látàyè wọn, so kò jọ wá lójú, bẹ́ẹ̀ ni ò surprise wa. But nǹkan tí a fẹ́ tèmi mú jáde tí mo dẹ̀ máa sọ all the time, Òun ni pé ẹ má jẹ́ ká gbọ́ ẹ̀yìn wò. Àwọn kan wá láàrin wa, wọ́n ti sọ wọ́n sí àárín wa, quite alright, láti wá da movement yìí rú. Àfún àti gbà wọ́n láàyè. Kí ni mo wí? Àgbà àti gbà wọ́n láàyè. Wọ́n wá láti wá dàrú ni. Àná dẹ̀ jókòó, à ń wò wọ́n. Wọ́n dẹ̀ ń tẹ́ ẹ̀fẹ́ nú wọn, wọ́n ń tẹ̀fẹ́ nú wọn, wọ́n dẹ̀ ń dàrú sí i. Okay?